4,999,000.
99,000. The young man sent 1.5.
Look at what he, where is the handcuff he used on him? This is the handcuff he used on him for doing nothing against you.
ALF Yorùbá TV.
Níbi táwọn agbófinró bá ti ń gbófin janlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́ ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ ti bá yìnyín fún wa lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àsìkò náà, kókó oníròyìn lágbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ ti ń bí wàhálà sílẹ̀ báyìí láàrin àwọn ọmọ káàárọ̀ òjíire o. Ọ̀pọ̀ ọmọ Yorùbá ló sì kọ̀rọ̀jú sí ọ̀rọ̀ Ìgbòho. Wọ́n ní àwọn Fúlàní ìpínlẹ̀ Kwara ló yẹ kó dojú ìjà kọ, pé kì í ṣe àwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá tán jẹ́ akẹgbẹ́ rẹ̀. Nípa ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tó ti di mọ̀nàmọ́ná lásìkò yìí, ẹ lọ́ fọkàn ara yín balẹ̀, gbogbo ẹ̀ ló máa gbogbo yín lẹ máa rẹ́rìn ayọ̀ láìpẹ́ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ ọ̀rọ̀ ìdánilójú yìí lánàá òde yìí. Wọ́n tún ti múra ìkọlù tuntun sáwọn olùgbé ìpínlẹ̀ Kwara o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò náà fi gbé bọnu fún ìgbáradì àwọn agbébọn báńdíìtì ìtàn ló ṣeé ṣe kán tún ṣe ìkọlù míì ní ìpínlẹ̀ Kwara. Adúpẹ́ o, àwọn agbófinró ti dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Ondo. Ọwọ́ sì tẹ afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ètí ọmọ ilẹ̀ káàrọ̀ òjíire kan tó gbàbọ̀dè fáwọn akẹgbẹ́ rẹ̀. Gbangba ti dẹkùn wàyí ò, kedere sì ti bẹ̀ wò. Ọwọ́ ti tẹ ọ̀kan lára ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ń ṣe bẹ́ẹ̀ jáwọn ènìyàn gbé gbowó ní ìpínlẹ̀ Imo. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fi ràn wá lọ́rùn tó sì fi jíǹkí wa wípé ká mọ́ mọ́ wá sojú mọ́ máwòrán ìtẹ́jọ́ olólùfẹ́ wa gbogbo gbà tí gbogbo àsìkò. Ojú tẹ́ fún wo ní fọ́ ìtẹ́tẹ̀sí fi ń gbọ́ náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó olóròyìn ilẹ̀ ti gbà látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ máa sísọ lójú eegun rẹ̀. Ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ ti bí wàhálà sílẹ̀ báyìí láàrin àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè tá ń ṣe ọmọ Yorùbá o. Ọ̀pọ̀ ọmọ Yorùbá náà sì kọ̀rọ̀jú sí Ìgbòho. Wọ́n ní àwọn Fúlàní darandaran agbébọn tán domi àláfíà ìpínlẹ̀ Kwara láàmú ló yẹ kí Sunday Ìgbòho kó dojú ìjà kọ, pé kì í ṣe àwọn Yorùbá bí akẹgbẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti àná tí ń ṣe ọjọ́ 27 inú oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ó ní awuyewuye ọ̀rọ̀ náà ló ti bẹ́ sílẹ̀ láàrin ẹni tó jẹ́ ajìjàngbara òní Sunday Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho àti gbajúmọ̀ orí ìkànnì TikTok èyún Funny Thinker pẹ̀lú arákùnrin tó pè ní Bàbá Aládò. Ǹjẹ́ kí ló bí awuyewuye ọ̀hún? Ó náà ní ọ̀rọ̀ tí ọmọ Adéyẹmọ tó ti sọ wípé àwọn ṣe àtìlẹ́yìn àwọn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì. Tí sáà kejì bá tún parí, á tún bẹ lọ́hùn fún bàbá kó tún ṣe ọdún 2 sí i, èyí tó fi ṣe ọdún 10. Bẹ́ẹ̀ ni Ìgbòho sọ nínú fọ́nrán náà wípé kò gbọdọ̀ sí àyè fún ẹnikẹ́ni láti ṣe bẹ́ẹ̀ ṣe ìkéde fún Peter Obi tó jẹ́ olùdíje àbí Àtíkù Abubakar tó náà jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023. Ọ̀rọ̀ ọ̀hún ló ti wá bí yánpọnyánrin sílẹ̀ lẹ́yìn tí ìròyìn jáde wípé Funny Thinker lójú òpó ayélujára TikTok rẹ̀ ló ti kéde wípé òun yóò ṣe àtìlẹ́yìn fún Peter Obi láti jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023. Mo rò pọ́rọ̀ ọ̀hún náà ni ẹni tó wá jẹ́ ọmọ Adéyẹmọ ló gbọ́ nínú tó sì ránṣẹ́ wípé ká lọ rè gbé Funny Thinker àti Bàbá Aládò, ká lọ rè gbé wọn wá láàrin wákàtí 24 péré, pé tó bá kọ̀ tí wọn ò rí wọn gbé, ní tí ó ṣẹlẹ̀ ohun gangan ò tẹ̀ ní lè ṣe àlàyé rẹ̀. À ń bọ̀ wá láti ṣe àfihàn fọ́nrán ibi tí ọmọ Adéyẹmọ tó ti ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀hún àti ẹ̀sìn tí Funny Thinker tó fi léde síta fún ẹni tó jẹ́ ajìjàngbara ọ̀hún. Lẹ́yìn àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ awuyewuye ọ̀rọ̀ náà, níṣẹ́ ni àwọn ọmọ ẹgbẹ́ ilẹ̀ káàrọ̀ òjíire tó jẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alákòóso Olúṣọlá Bádéró àti Princess Balógun, táwọn méjì tán fi ohun náà tán fi léde síta látẹnu ẹnu láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ àgbáríjọ ọmọ ẹgbẹ́ májẹ̀kóbàjẹ́ ìgbìmọ̀ ilẹ̀ Yorùbá, níbi tán ti pe àkíyèsí ọmọ Adéyẹmọ wípé n tó ń ṣe yìí kù díẹ̀ káàtó, tó bá ṣe àtìlẹ́yìn fún Sunday Ìgbòho Ẹnu mi àgò tó bá ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ kó fi dí àwọn ẹlòmíì lọ́wọ́ láti tẹ̀lé ìfẹ́ inú wọn lórí ẹni tó bá wù wọ́n láti dìbò fún, àti pé lásìkò yìí kì í ṣe ọ̀rọ̀ ètò ìdìbò ló yẹ kó tún bí wàhálà sílẹ̀ nílẹ̀ káàrọ̀ òjìrè, bí kì í ṣe wípé tó yẹ kí àwọn Adéyẹmọ kó mójútó gangan, kò tí ì mójútó ètò tán pè ní ètò ààbò ní orílẹ̀ ọmọ Yorùbá nínú ìta sì lọ kí Ìgbòho kó dojú ìjà kọ àwọn Fúlàní tán domi àláfíà ìpínlẹ̀ Kwara tán dà láàmú. Nínú ètò ẹ̀sìn sọ bímọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe àtìlẹ́yìn fún yìí kò kú wo ibi tí ètò ààbò ilẹ̀ káàrọ̀ òjìrè èyí tó wà, ṣùgbọ́n kí Ìgbòho kó sì ṣẹnu ara rẹ̀ ní dédé síbí, kó má ṣe àtìlẹ́yìn tó hàn síta gbangba àbí kó má já àwọn ènìyàn nípa láti tẹ̀lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ pọ̀ táwọn ènìyàn ń sọ, ọlọ́ọ̀bá tìǹbù wa wọ́n fà ní fọ́nrán rẹ̀ lọ́tún àti lósì.
Hello Adébas àti Aládò àti Funny Thinker o, láàrin 24 hours o gbọ́dọ̀ mú àwọn méjèèjì lọ́dọ̀ mi délé ọ̀dọ̀ mi Ìbàdàn. Tó o bá mú ọ̀dọ̀ mi, wàláì ní tiẹ̀ tí lè sọ pé kó tó lè ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀.
Olóyè Sunday Igboho, tí Tinubu bá tú yín lẹ̀, ẹ̀yin ló tú lẹ̀, kì í ṣàwa o. Tó ti yé yín, òótọ́ ni pé mo appreciate fact pé ẹ̀ ń sẹ̀sán fún olóore olóore yín pé ó tú yín lẹ̀ àbí whatever whatever, fine. Bọ̀ fún yín láti wá máa sọ wípé ẹni tán bá bí dáa kó gbé Àtíkù àbóbí wá, irú ọ̀rọ̀ wo nìyẹn? Sẹ́yìn lẹ́ ń bọ́ wálẹ̀ Yorùbá ni ẹ wá ń pé ẹni bá bí dáa kó gbé Àtíkù àbóbí wèrè kan wálẹ̀ Yorùbá. Sẹ́yìn lẹ́ mélòó ní ilẹ̀ Yorùbá? Ṣé ilẹ̀ Yorùbá tọ̀dọ̀ tí yín nígbòho àbí ilẹ̀ Yorùbá ti agangan nílẹ̀ Yorùbá lókè Ìbàdàn bí àbáwọn ilẹ̀ Yorùbá tó kù? Àbẹ́rẹ́ wa gbà mí ni. Ẹni tó bá bí dáa kó gbé Àtíkù àbóbí wèrè kan wá, Tinubu gan ò lè sọ bẹ́ẹ̀. Competition ni beauty democracy. Tinubu gan ò lè sọ bẹ́ẹ̀. Ẹ sọ ọ̀rọ̀ ẹnu, ẹ mọ́ kó bá Tinubu pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ ẹ mọ́ sọ káàkiri o, láti mọ́ sọ pé ẹni tó bá bí dáa kó gbé Àtíkù àbóbí wèrè kan wálẹ̀ Yorùbá. Ṣé ẹ̀yin lẹ́ni ilẹ̀ Yorùbá ni? Ṣé kìí ṣe ilẹ̀ Yorùbá kan náà tọ́jọ́ jẹ́ ti gbogbo wa yìí ni? Ta ló wá gbà yín lágbẹnusọ tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórúkọ gbogbo ọmọ Yorùbá? Of course mi ò like Obi, but ìyẹn ò mean pé bóyá kò ní right láti campaign níbikíbi tó bá wù. Táyà ń sọ pé ẹni ẹ bá bí dáa kó gbé fún tẹ́ ẹ tiẹ̀ wá wí yín wá bẹ̀rẹ̀ sí campaign fún Obi ńlẹ̀ Yorùbá látòní lọ. Ẹ wá ṣe.
Àjọ máa sún sọ́wọ́ iwájú báyìí nípa ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tó ti di mọ̀nàmọ́ná lásìkò yìí. Ẹ lọ́ fọkàn balẹ̀, gbogbo yín lẹ máa rẹ́rìn ayọ̀ láìpẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún sọ̀rọ̀ ìdánilójú yìí lánàá mọ́júmọ́ lánàá, ọjọ́ 27 inú oṣù kẹta ọdún tá a wà yìí, mọ́júmọ́ òní ọjọ́ 28 oṣù kẹta ọdún tá a wà yìí, níbi ìpàgọ́ gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC tó wáyé ní olúìlú tí ń ṣe Àbújá. Ibẹ̀ lààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àlàyé wípé a mọ̀ pé ní ìpèníjà àti ìdojúkọ ńlá látàrí àìsí iná mọ̀nàmọ́ná tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn tí ń sapá àti agbára wọn láti rí dájú wípé wọ́n ṣe bẹ́ẹ̀ borí ìpèníjà àìsí iná mọ̀nàmọ́ná yìí. Nílò tó sì ní káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká fọkàn ara wa balẹ̀ o, pé láìpẹ́ láì jìnnà, dídùn òní ọ̀sán oṣù lágbọ́n iná mọ̀nàmọ́ná, iná ọba lórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́bọ́tìnì wa ẹ̀tún gbé wá débẹ̀.
Many of you lamenting the problem of electricity, power. Yes, we are paying attention to that. The Grid Asset Management Company, KAMCO, which will inject approximately 1,500 megawatts into a new grid corridor. We are going to improve on it. Electricity will become better and be assured there will be opportunity and progress in our industrialization path.
Ẹ káàbọ̀ padà. Wọ́n tún ti múra ìkọlù tuntun sáwọn olùgbé ìpínlẹ̀ Kwara báyìí o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò fi gbé bọnu lẹ́yìn tí àwọn tó jàjàbọ́ kúrò lákàtà àwọn agbébọn ọ̀hún tí wọ́n wá sọ ìgbáradì àwọn báńdíìtì láti ṣe ìkọlù sí ìpínlẹ̀ Kwara padà. Àwọn agbébọn báńdíìtì ni wọ́n tún ti ṣe ní àlàyé wípé wọ́n fẹ́ ṣe ìkọlù tuntun míì sí agbègbè Òró Àgọ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó sì ti ń tẹ̀lé wa lọ́wọ́, láìpẹ́ láì jìnnà yìí ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ṣe ìkọlù sílé ìjọsìn ECWA ètò àmúròyìn náà wá níbi tá ti jí ènìyàn mẹ́jọ gbé, tá sì ní àwọn mẹ́ta náà jàjàbọ́ kúrò lákàtà àwọn ènìyàn ọ̀hún. Àwọn ènìyàn tá jàjàbọ́ ọ̀hún náà wá fi igbe bọnu, tá sì ké sáwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kwara wípé wọ́n tó ti ń gbáradì láti wá padà ṣe ìkọlù sáwọn olùgbé inú ìlú tá a pè ní Òró Àgọ́ yìí ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, níbi tá sì ní àwọn ẹ̀ṣọ́ aláàbò Wọ́n ti gbáradì nínú tí wọ́n sì ti ya ikú ojú ní alákànfin sọrí láti rí dájú wípé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò padà wáyé mọ́. Ẹ rántí wípé àwọn olùjọ́sìn ìjọ ECWA èyí tí wọ́n jí gbé náà ń béèrè fún bílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Ìtọ́sí náwọn ará ìlú wọ́n ti kó owó tó jẹ́ mílíọ̀nù 1 náírà jọ, ṣùgbọ́n táwọn agbébọn ọ̀hún wọ́n ṣe bẹ́ẹ̀ kò ṣe dá owó náà padà níbẹ̀, tó sì ní kì í ṣe owó tàwọn rèé o, àfikún lọ́ọ́ rè tọ́jú bílíọ̀nù 1 náírà. Ṣùgbọ́n báyìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò láwọn ti ya ikú ojú lalákànfin sọrí gúdúgúdú, àwọn ò sì gbọ́dọ̀ túra lẹ̀ láti dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi bandits tán bá ti lè padà wá sínú ìlú náà. A máa dúpẹ́ o, adúpẹ́ pé òkun. Àwọn agbófinró ti dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ sì tẹ̀ mẹ́ta lára àwọn afurasí náà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ní ọjọ́ 26 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ṣe ní àlàyé wípé iṣẹ́ táwọn ṣe ó ṣe iṣẹ́ tí àwọn ṣe, àwọn ṣe àṣeyọrí lórí rẹ̀ lẹ́yìn táwọn gba ìpè wípé àwọn agbébọn ajínigbé nílẹ̀ tí wọ́n ní ọmọ Yorùbá kan ó ní ó ṣe bẹ́ẹ̀ gbàbọ̀dè fáwọn akẹgbẹ́ rẹ̀, tọwọ́ sì ti tẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú àwọn Fúlàní méjì tọ́jọ́ mọ̀ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ni wọ́n sì ní àlàyé pé wọ́n jẹ́ àwọn olùgbé, wọ́n jẹ́ àwọn arìnrìn-àjò tó gbéra láti ìpínlẹ̀ Ondo, tó gbéra láti ìlú Ondo lọ sí ìlú Àkúrẹ́ tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Ondo. Nígbà tí wọ́n dé òpópónà Ìta Ọba sí Ọ̀bọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ondo, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jí àwọn ènìyàn ọ̀hún tó jí wọn gbé, ṣùgbọ́n táwọn ẹ̀ṣọ́ aláàbò, ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn agbófinró tó jẹ́ ọlọ́pàá tó ṣe bẹ́ẹ̀ pa kìtìmọ́lẹ̀ tó sì wọnú gbó lọ. Ibẹ̀ náà ti padà dóòlà ẹ̀mí ènìyàn márààrún tí wọ́n jí gbé, tọ́wọ́ sì bá mẹ́ta lára àwọn ènìyàn ọ̀hún. Ọmọ Yorùbá kan tó gbàbọ̀dé fáwọn akẹgbẹ́ rẹ̀ náà pé orúkọ tiẹ̀ ní Akínyẹmí Ọlámilẹ́kan, àti Fúlàní méjì, Mutaka Ali àti Àtíkù Abubakar kan. Tọ́wọ́ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta nílẹ̀ tí wọ́n sì ní wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé báyìí. Ǹjẹ́ adébi tá a wí, ọ̀rọ̀ ti bùṣe, gbangba ti dẹkùn, kedere sì ti bẹ̀ wò. Ọwọ́ ti tẹ àwọn tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí méjì èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ń jáwọn ènìyàn pé gbowó lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Imo. Ọmọ ogun ilẹ̀ yìí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Corporal Chukwu Ebuka Peter, ó ní ọwọ́ ti tẹ̀ báyìí, èyí tó sì dárúkọ ẹnìkejì rẹ̀ tájọ́ ìwà láabi ọ̀hún tó pè òun ní Corporal Ifeanyi, tó ló wá láti 13 Brigade, Abakaliki, tí ń ṣe ìpínlẹ̀ Ebonyi. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀, ibẹ̀ náà ti ń ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí bí wọ́n ṣe fi ẹ̀sùn kan wípé ó jí arákùnrin kan gbé wọ inú igbó lọ, tó sì lu arákùnrin ọ̀hún lálùbami òkú pẹ̀lú ohun ìjà olóró àti àáké. Ní inú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀, ibẹ̀ náà ti padà lu arákùnrin ọ̀hún, tó sì tún fi bẹ́ẹ̀ tán ṣe bẹ́ẹ̀ fi tipátìkúùkù gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ rẹ̀. Ètò ní owó ọ̀hún jẹ́ ₦4,999,000, akẹgbẹ́ 5 million olówó tó gbà lọ́wọ́ ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún. Ọ̀rọ̀ náà ló ti ń bu omi tútù sọ́kàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ti ń kọ̀ ọ̀pọ̀lọpọ̀ lóminú wípé àwọn tí a pè ní ẹ̀ṣọ́ aláàbò tá a sì lè fẹ̀yìntì, tá a lè gbára lé, àwọn gan ti yan iṣẹ́ ìjínigbé láàyò báyìí. Bóò la ṣe ń ṣe bẹ́ẹ̀ jàjàyè kúrò nínú àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọlọ́ọ̀bá tí wọ́n fún wa ní fọ́nà rẹ̀ tí fi ṣẹ́nu mi ní dédé sí bíbí kò níyẹn ṣe ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ìtẹ́bà wà jẹ́ ẹ̀kọ́ àìbínú ire àtayọ̀ látijọba fi pàdé ní kò pẹ́ kò pẹ́ yìí. Ó dàbọ̀.
You say you're serving where?
14 Brigade and Afia, sir.
You said?
14 Brigade and Afia.
14D.
14 Brigade and Afia.
14 Brigade and Afia.
Yes, sir.
What's your name?
That's Corporal Chukwuemeka.
Eh?
That's Corporal Chukwuemeka.
That's Corporal Chukwuemeka.
Yes, sir.
How did you see what you did?
Oga, sir, it's very, very wrong.
Eh?
It's very, very wrong of me.
How can you go and carry someone for nothing? You have to use. Look at the bring that ass. Look at the kind of ass you use on your fellow human being, and they rip him off everything he had. How much do people collect from him? I'm asking you.
Sir, he sent
How much? How much?
5 M to the guy.
Five.
M. 4,999,000.
4,900 and 99,000.
99,000. The young man sent 1.5.
Look at what where is the handcuff he used on him? Use the handcuff used on him for doing nothing against you because somebody called you and they are a serving soldier. It's unfortunate. You guys are not representing us well. Some of you Are not representing us well. You can imagine. That's why at times they will be insulting us for nothing. You can imagine you left your duty post and you are gallivanting around IMSU axis. Now, look at what you have cost yourself. Look at the level you've gotten yourself to now. Look at the level you've gotten yourself to. It's unfortunate. I just pray that this matter ends well. I just pray this matter ends well. Say your name is what again? Eh? Last. That's
ALF Yorùbá TV.